أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo mùsùlùmí lọ́kùnrin àti ní obìnrin káàkiri gbogbo àgbáńlá ayé. Gẹ́gẹ́ bí tí a fi ọ̀rọ̀ tì sí nípa ìjẹ́ àfà, ẹ má rí pé tá a fi ọ̀rọ̀ tì sí ni pé mo ní ìjẹ́ àfà pín sí ọ̀nà mẹ́ta. Mo wá mẹ́nu báyà kan ní ìgbà náà lọ́hùn kí n tó fi ọ̀rọ̀ tì pé Ọlọ́run sọ fún Al-Qur'an ní Suratu Ali Imran aya 104 pé waltakum minkum ummatun yad'una ila al-khayri wa ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun. Pé kárí àwọn kan nínú yín tí wọ́n máa pèpè sójú ọ̀nà ìjọsìn fún Ọlọ́run Ọba, ká máa pa àwọn èèyàn láṣẹ kan ṣe dáadáa, ká máa kọ̀ fáwọn èèyàn níbi aburú. Pé àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀, àwọn ènìyàn tí ó ti jèrè. Látàrí àárín yìí, wọ́n á fẹ́ pè wá sí àkíyèsí kan láyé lẹ́nìí. A máa rí pé àwọn àfáà táwa ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ láyé lẹ́nìí. Àwọn èèyàn gbà pé tí àfáà kan bá ṣe nǹkan, ní tí ó bá ṣe yẹn, àwọn àfẹ́ wà lúwò bóyá ó dáa àbí kò dáa. Wọ́n ti gbà yí pé ó dáa ni. Àwọn ẹ̀ka máa ń rí pé èèyàn ní gbogbo wa. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní la yazni zani hina yazni wa huwa mu'min. Ẹni tó ṣe ṣìnà, lásìkò tó ń ṣe ṣìnà lọ́wọ́ yẹn, Ànábì ní kì í ṣe mùmínì o, kì í ṣe olùgbàgbọ́ òdodo. Lásìkò tó ń ṣe lọ́wọ́ yẹn, kì í ṣe olùgbàgbọ́ òdodo. Ó túmọ̀ pé ìjẹ́ èèyàn, kò sẹ́ni tí ìjẹ́ èèyàn sí ní ara ẹ̀. Ọlọ́run sọ fún Al-Qur'an ní Suratu Fatiri aya 32 sí 35, ó ní summa awrasna al-kitaba allazina istafayna min ibadina. Ó ní ajogún al-kitab. Tá bá wo al-kitab nínú Al-Qur'an, Ọlọ́run lo al-kitab fún nǹkan mẹ́ta nínú Al-Qur'an. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run lo al-kitab, ó lò fún Al-Qur'an. Ó sọ níbi kan náà Al-Qur'an ni pé AlhamduliLlahi alladhi anzala ala abdi al-kitaba wa lam yaj'al lahu iwajan. Ó lo kìtàbù mẹ́rin, ó lò fún Al-Qur'an. Ìmọ̀nà pé tàbá pé al-kitab, ó lè túmọ̀ Kùránì níbi kan. Nígbà tí ó ń sọ̀rọ̀, tọ́lọ́ ń sọ̀rọ̀, tánàbí Suleiman tó ń sọ̀rọ̀ pé is abi kitabi hadha, pé ududa wọ́n mú lẹ́tà mi lọ fún Balkis. Ó túmọ̀ pé al-kitab ó lè túmọ̀ lẹ́tà. Ẹ̀kẹta, al-kitab ó ń túmọ̀ orúkọ Ọlọ́run, ó ń túmọ̀ orúkọ Ọlọ́run, àdúrà ṣíṣe. Nígbà tí Nàbí Suleiman tó béèrè pé ayyukum ya'tini bi arshiha qabla an ya'tuni muslimin, pé tánà bá ń gbá àga Balkisu wa kí wọ́n tó dé, àlùjànnú kan ó lò máa gbé wá. Suleiman sọ pé ti pẹ́ jù. Qala alladhi indahu ilmun minal kitab, ìkànnú àwọn tí wọ́n ní ìmọ̀ nípa bá ṣe ń lo orúkọ Ọlọ́run, bá ṣe ń lo àṣírí nínú tírà Ọlọ́run, ana atika bihi qabla an yartadda ilayka tarfuk wa ana alayhi laqawiyyun àmín. Falamma ra'ahu mustaqiran indahu qala hadha min fadli rabbi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí mo fẹ́ ká gbọ́ yín bẹ̀ ni pé alkitab wọ́n lò fún lẹ́tà. Tàbá ní lẹ́tà ní Kùránì dédé náà ni, torí pé Ọlọ́run kọ lẹ́tà sí wa ni. Alkitab wọ́n lò fún àṣírí bá a ṣe ń bẹ lọ́run. Tàbá ní Alkùránì àṣírí ni dédé náà ni. Alkùránì Ọlọ́run fúnra tó pè ní tíra tí í ṣe Alkùránì, èyí tó wù kó jẹ́. Ọlọ́run ní summa awrasna alkitaba, ajogun kitab, allazina stafayna min ibadina, fáwọn tá a ṣàlẹ́ṣà nínú àwọn ẹrúsìn wa. Wọ́n ní faminhum zalimun li nafsi, àwọn kan ṣàbòsí, àìdá tán ṣe pọ̀ jù dáadáa wọn lọ. Wọ́n ní wa minhum muqtasidun, àwọn kan nu wọn, wọ́n ṣe dáadáa díẹ̀, wọ́n ṣe àìdá díẹ̀. Wa minhum sabiqun bil khairati bi idhnillah, àwọn kan nu wọn, wọ́n ṣe dáadáa, dáadáa wọn ló pọ̀ jù. Ọlọ́wọ́n ní zalika huwal fadlul kabir, àwọn yẹn, àwọn ni wọ́n ju àwọn mẹ́ta yòókù lọ, àwọn méjì yòókù lọ. Wọ́n ní jannatin adni yadkhuluna yuhallawna fiha min asawira min zahabin wa lu'lu'an wa libasuhum fiha harir. Ní kúkúrú èdè, wọ́n lọ́jọ́ kó yá pé àti ẹran kínní, àti ẹran kejì, àti ẹran kẹta, wọ́n á wọ àlìjánnà. Ọ̀pọ̀lọpọ̀ tafsir, àbí kí n sọ pé 90% àwọn tafsir, àwọn ni wọ́n tú àyà yìí bí mo ṣe wí yìí pé àwọn mẹ́ta náà máa wọ àlìjánnà. Ẹ̀rí ẹ̀ wá ní pé wa qalu AlhamduliLlahi alladhi azaba anna al-hazana. Tábàtí náà àlìjánnà máa ní àdúpẹ́ fọ́lọ́run ọba, ọba tó mú ìbànújẹ́ wa lọ, tá a ti rò pé àwọn kùdìẹ̀kudiẹ wa yìí kò ní gbé wa wọ àlìjánnà. Inna rabbana lagafurun shakur. Ọlọ́run ọba wa, ọba tí máa ń forí jẹ̀dá ni, tí sì máa ń gba ọpẹ́ ẹni. Alladhi ahallana daral muqamati min fadli, ọba tó fi wá sí inú ibi táwọn máa gbé sí àlìjánnà nínú ọlá rẹ̀. La yamassuna fiha nasabun wala yamassuna fiha lugub. Ìyà oníjẹ wa ń bẹ, àní sàárẹ̀ ń bẹ, àní síkì ń bẹ. Ó tún pa àwọn mẹ́ta náà wà àlìjánnà. Ṣùgbọ́n kí náà máa jẹ́ ẹ̀san àwọn alábòsí inú wọn àtàwọn tí wọ́n ṣe dáadáa díẹ̀ tán ṣàìdá díẹ̀? Àwọn tẹ̀síwájú lórí ẹ̀ tí ó bá di ọjọ́ iwájú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
والعاديات.